Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga. Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga. Ah, èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga. Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa. Adùn adùn ní tọmọ Ọlọ́run, bíjì ayé fẹ́ lọ́dún yìí o kò ní gbé mi lọ, bíkún omi dé kò ní bomi mọ́lẹ̀ o. Ah, bí mo la inú iná kọjá o, lórúkọ Olúwa kò ní í jó mi. Náwó ẹ sí mi olùfẹ́. Ìjì ojú ọjọ́, ìjì ọdún, ìjì àkókò, ìjì ìṣẹ́jú, lórúkọ Jésù, ìjì oṣù, ìjì ọdún kò ní jà ọ́. Nawọ́ ẹ sí mi, wàá dàbí igi tí a gbìn sétí ipa odò tó máa máa so èso lákòókò rẹ̀. Ohun gbogbo tó o bá ń ṣe, ó máa máa ṣe déédéé. Ah, lórúkọ Olúwa, bí ìjì ayé fẹ́ kò ní gbé ọ lọ, bíkún omi dé o kò ní bò ọ́ mọ́lẹ̀, bó la inú iná kọjá o. Fún wa. Àjọ wa lórúkọ Jésù. Ọwọ́ sókè, bó ṣe ń gbòòrò yẹn sọ pé mo fàyè á ọjọ́
Àwọn ṣàṣeyàn ó yá yá máa bọ̀, ẹ máa bọ̀ mọ́mì. Please come, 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 come.
Mo fàyè àti ìfẹ́ mi fún ọ. Àkúrẹ́ sọ̀rọ̀. Olúwa kó gbọ́ ohùn rẹ lọ́jọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kó dáàbò bò ọ́, kó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ rẹ̀ wá. K'Olúwa kó gbọ́ ohùn rẹ lọ́jọ́ ìpọ́njú rẹ. Ọjọ́ tí ìdààmú bá dé, k'Olúwa dúró tì ọ́, kó mú ayọ̀ rẹ̀ kúnnú ayé rẹ̀, kí ìbànújẹ́ má ṣe gbé ọ ṣubú, kí ìjì líle ayé má ṣe mú ọ kùnà. Jerusalem, ìlú mímọ́ ológo, ìlú tí Jésù pèsè ta kò fọwọ́ mọ́. Ó, báwo ni ìbá ti dùn tó fún ìwọ àti èmi láti ní ìpín nílé náà.
Gbogbo ẹni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, ó yá, mú kọ́kọ́rọ́, mú kọ́kọ́rọ́, mú kọ́kọ́rọ́ àṣeyọrí nínú ẹ̀mí. Máa ṣílẹ̀kùn ògo, ṣílẹ̀kùn ògo tuntun, ṣílẹ̀kùn ìgbéga, ṣílẹ̀kùn ọrọ̀, ṣílẹ̀kùn owó. Ó yá, máa ṣí. Sọ pé mo ṣí ilẹ̀kùn ojú rere, mo ṣí ilẹ̀kùn àánú fún ara mi, mo ṣí ilẹ̀kùn ìpè tuntun, mo ṣí ilẹ̀kùn ògo tuntun. Máa ṣí, máa ṣí, máa ṣí, máa béèrè, máa béèrè. Olúwa, mo ṣí ilẹ̀kùn ògo tuntun, mo ṣí ilẹ̀kùn ìgbéga. Jésù ọmọ Ọlọ́run, ṣàánú fún mi, ṣí ilẹ̀kùn kémi náà máa pàṣẹ lókè, kí n máa pàṣẹ, kí n máa bá wọn ọba jókòó, kí n máa bá wọn ọba jẹun, kí gbogbo ibi tí wọ́n bá ti ń pe àwọn olóríire, Ibẹ̀ ni kí n ti máa dáhùn. Ṣí ilẹ̀kùn oúnjẹ àti jẹun ọmọ màmá, ṣí ilẹ̀kùn àti jẹun ọmọ bàbá. Ó yá, gba ilẹ̀kùn visa. Sọ pé kó ṣí ilẹ̀kùn visa Amẹ́ríkà, kó ṣí ilẹ̀kùn visa.
Praise God, hallelujah. Praise God, amen. Praise God, hallelujah. Praise God, amen. All glory be to Jesus. All glory be to Jesus. All glory be to Jesus. Jordan la wà yìí. And I'm so happy to announce to every one of you, every one of my family, every one of my fans, that we are here to pray with you, to pray for you. Anytime you see any of my videos, just make sure you drop your prayer requests, and the Lord is going to meet you at the point of your needs. Lórúkọ Jésù, sí gbogbo ènìyàn tí wọ́n ti ń wò pé àwọn repost mi látàárọ̀, orí ìrìn àjò la wà àti dé ìlú Jordan. Tó bá ṣàtìrí pé òun come across videos mi lórí Facebook page mi, lórí Instagram, lórí kí la tún nìyẹn, lórí.
Pè é lórúkọ tó ń jẹ́ kò dánìkan ṣèjọba ni. Orí òjò báyìí nìsín, bàbá mi ń sín nìyẹn. Tó bá ti sín báyìí, àgbàrá ya ni. Pè é lórúkọ tó ń jẹ́ ayérayé nínú àwọn ọ̀run. Ah! Jíjí tí mo jí lówùrọ̀. Mo pè Elédùmarè bàbá. Ẹ pariwo.